Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú òru, ẹ kú ọ̀sán, àkókò kí àkókò tó bá bá yín, mo kí n kú oríire. Lónìí ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ àti ọ̀sẹ̀ ìgbéga ni ó jẹ́ fún olúkúlùkù ẹni tó ń wo ètò yìí. Bí ẹ dẹ̀ ṣe ń wo ètò yìí, tí ẹ̀ ń rí ìbùkún bẹ́ẹ̀, tí ẹ̀ ń rí àṣeyọrí, ẹ máa share rẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ yín. Kẹ́ ẹ dẹ̀ máa subscribe sórí ìkànnì yìí, Sẹ̀lẹ̀ Gospel, Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára sí wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run aláàbò ẹ̀mí wa àti àgọ́ ara wa. A fògo fún yín nítorí pé ẹ pa á mọ́ títí di àsìkò yìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà, gbogbo ọkàn tí ń wo ètò yìí àtàwọn tí ó wò ó, gbogbo ọkàn tí ó pín ètò yìí àtàwọn tó ń pín fún, gbogbo ìdè inú ayé ẹnikẹ́ni, Olúwa já dànù lórúkọ Jésù. Ogun àmúbá àti ogun àṣetì, ogun ojú kan àti ogun àìláàbò, ogun yẹn ó parẹ́ lórí ayé lórúkọ Jésù. Mo wá gbàdúrà pé ọ̀sẹ̀ yìí ó gbè yín o, ọjọ́ ayọ̀ yín ó dé. Gbogbo ohun tẹ̀ ń fẹ́ tẹ̀ ń wá, àṣeyọrí tẹ̀ ń fẹ́ tẹ̀ ń wá, ó yá, lọ rí gbà lórúkọ Jésù. Tá bá rí ẹnikẹ́ni tó ń dènà àṣeyọrí yín lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, lọ́dọọdún, nígbàkigbà àti níṣẹ́jú ìṣẹ́jú àti wákàtí wákàtí, lónìí mo gbé irú àwọn ẹni bẹ́ẹ̀ dè fún yín. Ọlọ́run gbé wọn dè lórúkọ Jésù. Àṣẹ ìpè, àṣẹ ìpè, àṣẹ ìyanu, àṣẹ Ọlọ́run ó gbé wọn dè lórúkọ Jésù. Ọwọ́ ìtura àti ọwọ́ ìgbé yóò dé bá gbogbo yín, yóò dé bá ayé yín, yóò dé bá iṣẹ́ yín. Ọlọ́run ó gbé orí yín sókè. Gbogbo àwọn ọ̀tá yín, Ọlọ́run ó bì wọ́n ṣubú. Gbogbo àwọn ọ̀tá yín, Ọlọ́run ó fi wọ́n pamọ́. Gbogbo àwọn ọ̀tá yín, Ọlọ́run ó gbé wọn dè. Gbogbo àwọn ọ̀tá yín, Ọlọ́run ó pa wọ́n lẹ́nu mọ́. Ọ̀tá tí ò jẹ́ kẹ́ ẹ làlùyọ, tí ò jẹ́ kẹ́ ẹ dé bí ó yẹ kẹ́ ẹ dé, Ọlọ́run ó fi wọ́n ṣẹ̀sín. Gbogbo aṣọ ẹ̀sín tí ọ̀tá wọ̀ sí, mo bọ́ Ọlọ́run yín, aṣọ gbèsè, aṣọ ìnira, aṣọ ìpọ́njú, aṣọ òṣì, aṣọ àìsàn, aṣọ àìrọ́nà lọ, aṣọ àìrẹ́tọ̀ ẹni gbà. Mo pa á láṣẹ pé gbogbo aṣọ ẹ̀sín yẹn kó padà sórí àwọn ọ̀tá yín lórúkọ Jésù. Ọlọ́run ó wọ̀ yín láṣọ ẹ̀yẹ. Mo kí n kú oríire, ẹ dẹ̀ soríire lórúkọ Jésù Olúwa wa. Mo kí ẹ̀yin ènìyàn mi káàkiri àgbáyé àti ẹ̀yin èèyàn wa ní Nàìjíríà. Níbikíbi tí ẹ bá wà tí ètò ìbá ti bá yín, mo kí n pé ẹ kú ọjọ́ mẹ́ta. Ní àwọn àsìkò wọ̀nyí, ẹ máa bá àwọn ètò wa pàdé ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń bá pàdé, ẹ máa share rẹ̀, kẹ́ dẹ̀ máa subscribe sí orí péèjì ìkànnì yìí tá à ń pè ní Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Gbogbo yín pátá lẹ́ẹ̀rà yọ̀ ń bẹ̀ lórúkọ Jésù. Mo mọ̀ pé ọmọ ìlérí ni, mo mọ̀ pé ọmọ májẹ̀mú ni, ṣùgbọ́n ẹ̀rù ń bọ ọmọ májẹ̀mú, ẹ̀rù ń bọ ọmọ ìlérí. Kí ni ń dẹ́rù bá wọn? Àti dìde, àti jẹ́yàn, àti láàbò, gbogbo rẹ̀ ló ń dẹ́rù bá àwọn ọmọ májẹ̀mú àtọmọ ìlérí. Ọmọ májẹ̀mú, ẹni tí a ti rán látọ̀run ni, pé ó yá lọ ṣiṣẹ́ nú ayé, lọ dábìrà nú ayé. Ọmọ ìlérí, ẹni tí a ti rán látọ̀run ni, lọ dábìrà nú ayé, lọ ṣiṣẹ́ nú ayé. Bọ̀tá ṣàkíyèsí pé nígbà tá a bá ti dáyé, tá a bá jẹ́ ọmọ májẹ̀mú tàbí ọmọ ìlérí, kì í ṣe dandan pé Ọlọ́run pa ẹnìkan tàbí Ọlọ́run fẹ́ lò wá la máa ń jẹ. Ó lè jẹ́ ọmọ ìlérí pé kó jẹ́yàn, kó làlùyọ, kó lówó, kó làlùyọ, kó gòkè. Ó lè jẹ́ ọmọ májẹ̀mú pé kọ́wọ́ ọ̀tọ̀ mọ́ bọ̀, kí sòlùmọ́rì ọmú. Ṣùgbọ́n nígbà tí ọmọ májẹ̀mú bá dénú ayé, tí àwọn òbí ọmọ májẹ̀mú ọ̀bá ẹ̀ ti dán ọmọ májẹ̀mú mọ̀, wọ́n á dènà májẹ̀mú yẹn, wọ́n á dènà ògo yẹn. Because nígbà tá a bá ń sọ nípa ọmọ májẹ̀mú, à ń sọ nípa nǹkan tó súnmọ́ ògo tá à ń pè lógo. Májẹ̀mú ni ọmọ náà tí a bí lọ́nà ọ̀tọ̀, tàbí ọmọ tó yẹ pé ìlérí ti wà lórí ẹ̀ka tó bí. Ẹ má gbàgbé Samuel o, ọmọ májẹ̀mú ni o, òun náà dẹ̀ lọ́mọ ìlérí, because ká tó bí ìlérí ti wà. And then ká tó rí bí náà, ojú wọn rí. Ìgbà tó tún bí sáyé tán náà, ó tún ṣe, ó wà lọ́dọ̀ Élì fún àìmọye ọdún kó tó di pé Ọlọ́run wá gbé májẹ̀mú ẹ̀ jáde. Àwọn ọmọ májẹ̀mú àti ọmọ ìlérí, wọ́n ń sìn lónìí púpọ̀ jù. Àsìkò wọn ò tó bọ̀rọ̀, àsìkò àṣeyọrí wọn ò tó bọ̀rọ̀, àsìkò àti rógo májẹ̀mú wọn lò àti ìlérí wọn lò kì í dé bọ̀rọ̀. Mo wá ń béèrè pé kí ló ń fà á? Kí ló fà á tó fi jẹ́ pé ọmọ májẹ̀mú wọn ì tètè débi tá a rán wọn? Wòlíì kan sọ pé ìgbà wo lèmi ó sin ilé tèmi? Because ńgbà tó sú ni o, ọmọ májẹ̀mú, ọmọ ìlérí ni o. Ìgbà tó sú, ó nígbà wo lèmi ó lọ sìn ilé mi? Ìbéèrè náà yẹn ni wọ́n náà máa béèrè. Ìgbà wo ló dòmìnira fúnra rẹ? Ìgbà wo láyé rẹ ó nítumọ̀? Ìgbà wo lọ̀rọ̀ rẹ ó gbọ́? Ìgbà wo làsìkò rere, àsìkò tuntun yóò dé báyé rẹ? Ìgbà wo ni àwọn ọmọ rẹ ó fún ọ lóúnjẹ?
Ìgbà wo ni àánú ó sọ̀rọ̀? Ìgbà wo ni àlá àti ìran rẹ yóò wá símúṣẹ? Kò ní pẹ́ mọ́ o. Ó ní Ọlọ́run fẹ́ ká sọ̀rọ̀ lónìí, á dẹ̀ gbàdúrà yìí lórí gbogbo apáta, á dá àyè wa, á jẹ́ ọmọ májẹ̀mú, á dẹ̀ jẹ́ ọmọ ìlérí. Ọmọ ìlérí tó bá ti dáyé làwọn arógo ṣáájú ológo ti rí àtọmọ májẹ̀mú, because wọ́n mọ̀ pé tó gbé wáyé nǹkan tó special ni, wọ́n mọ̀ pé tó gbé wáyé nǹkan tó yàtọ̀ ni. Wọ́n á wá máa dènà rẹ̀, wọ́n á máa bàjà, wọ́n á máa fogun bàjà, wọ́n á máa fi àìní àti òṣì bàjà, ìjákulẹ̀ wọ́n máa fi bàjà. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ní nǹkan rere, ó ní nǹkan ayọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ májẹ̀mú àtọmọ ìlérí. Ọlọ́run rẹ̀ fẹ́ gbé ń dìde, ó fẹ́ gbé ń ga, ó fẹ́ sọ ẹ́ dolókìkí, ó fẹ́ fààyè gbà yín. So nígbà tá a bá ń sọ pé ọmọ májẹ̀mú àtọmọ ìlérí, ìwọ ni o. Ìwọ náà lẹni tó dàbí ẹni pé ìpọ́njú díẹ̀díẹ̀ wà, ìpèníjà díẹ̀díẹ̀ wà, àti làlúyọ́dógún, ọmọ ìlérí, ọmọ májẹ̀mú ni ọ́. Ṣùgbọ́n á wo bìkan nu Sáàmù, á dẹ̀ gbàdúrà papọ̀. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run yóò ṣàbò lórí májẹ̀mú àti ìlérí rẹ̀, torí ńgbà mìíràn wọ́n ti ń ba májẹ̀mú àwọn kan jẹ́ kan tó rí lò. Ìgbà míì wọ́n ti ń da májẹ̀mú àwọn kan rú, ìlérí wọ́n ti sọ di aláìní ìtumọ̀ mọ́. Tí n bá dọ̀dọ̀ wòlíì tó bá ní wòlíì ní ẹ o, màá ní ẹ fi mí lẹ̀ jàre, mi tó mọ̀ ń jẹ gbèsè kiri. Sọ̀rọ̀ wòlíì náà bá ń sọ, ìránṣẹ́ Ọlọ́run ni ọ, màá ní ẹ gbàgbé ìránṣẹ́ Ọlọ́run. Ó dẹ̀ máa jẹ́ èèyàn, màá ní ẹ gbàgbé jíjẹ́ èèyàn, màá lé mi ní mọ̀ ń jẹ gbèsè kiri, tó ń fọlọ́pàá mú tí mi ò sinmi, tọkàn mi ò balẹ̀. Because ọmọ májẹ̀mú ni mí, ọmọ ìlérí ni mí, but mi ò ríra mi, mi ò dára mi mọ̀. Because tógun bá ti pọ̀ jù, ọmọ májẹ̀mú àtọmọ ìlérí kò ní dára ẹ̀ mọ́. Tọ́lẹ̀ ń bá jà ní ògo tí májẹ̀mú àti ìlérí ó gbé jáde. Ògo kan bẹ́nu ayé tó dára, ó ń bẹ́nu ayé ọmọ tó dára, ó wá ku bí májẹ̀mú àti ìlérí ó ṣe gbé ògo náà jáde tí gbogbo ayé ó rí. Ògo yín àti ìlérí Ọlọ́run fún yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ọmọ májẹ̀mú ní ẹ̀rí májẹ̀mú yín lò lórúkọ Jésù. Gbogbo ọ̀tá tó ń pa yín lójú, tó ń ní lára, Ọlọ́run ó tẹrí wọn bá. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ ká tó gbàdúrà. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ ká tó gbàdúrà. Ètò ìwà fún ọ̀sẹ̀ tuntun tá ẹ ṣẹ̀ wọ̀ yìí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa fi gbàdúrà pé Olúwa ṣaláàbò lórí mi o, má jẹ́ ká yóò rí mú o, má jẹ́ kọ́tọ̀ rí mú o, má jẹ́ àwọn ajínigbé rí mú o, má jẹ́ asinipa akúrọ́mọ́ni tako ni, má jẹ́ rí mú o. Wàá lànà fún mi kí ìlérí Ọlọ́run ó ṣẹ láyé mi, kí májẹ̀mú Ọlọ́run ó ṣẹ láyé mi nínú ọ̀sẹ̀ yìí. Níta fi máa gbàdúrà lọ́sẹ̀ rèé, bí ẹ ṣe ń wo ètò yìí, gbogbo yẹn pátá lẹ́ẹ̀dá láyọ̀. Ẹ jẹ́ ká wo Psalm 121, Psalm 121. Èmi gbé ojú mi sókè sórí òkè wọn ni. Èmi ó gbé ojú mi sókè sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Èmi àti wọ́, èmi àtọmọ mi àti ọmọ tiẹ̀, ìwọ àtọkọ rẹ, èmi àtaya mi, èmi àtàwọn tá a jọ ń ṣiṣẹ́ papọ̀, bóyá iléeṣẹ́ ló ní ni o, bóyá ọjà ló ń tà ni o, bóyá òun bá òun ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan ni o. Èmi ó gbé ojú mi sókè sórí òkè wọn ni, kì í ṣe àwa. Ẹ̀yin tí ẹ fẹ́ gbójú yín sókè fún ìyanu, fún ìgbéga, fún ìtura, ẹ̀yin lọ̀rọ̀ ẹ̀ wá fún o. Tẹ́ fẹ́ gbójú yín sókè fún àánú lọ́dọ̀ ẹni tó lè ṣe, tẹ́ fẹ́ gbójú yín sókè sí ẹnìkan tó lágbára lọ́run àti láyé, tẹ́ fẹ́ gbójú yín sókè sí ẹnìkan tó yàtọ̀ láàrin gbogbo ayé, kí lorúkọ rẹ̀? Ọlọ́run. Ẹ fẹ́ gbójú yín sókè sí Ọlọ́run tó dá yín, sí Ọlọ́run tó mọ yín, sí Ọlọ́run tí ń pa yín mọ́, sí Ọlọ́run tí ń ṣalábùrò yín. Ẹ fẹ́ gbójú yín sókè. Èmi ó gbé ojú mi sókè. Now, so mọ̀ pé wọ́n ní èèyàn púpọ̀ ni wọ́n ń jẹ́ àwádé, ẹnìkan ìjẹ́ àwádé. But nígbà tó bá fẹ́ gbàdúrà àṣeyọrí, ìwọ ló fèsì àdúrà fúnra ẹ o. Ó gbà fúnra rẹ, ó gbà fọ́mọ rẹ, ó gbà fáyà rẹ. Èmi ó gbé ojú mi sókè sórí òkè wọn ni. Dáfídì ń wá nǹkan, ohun tí òun wá ló náà ń wá, ohun tí wọ́n ń wá Dáfídì ń wá ń gbà náà. Bó ṣe ń wá nǹkan yìí, ó bẹ̀rẹ̀ sí ń wá, ó wá rí i pé òun wá lọ́dọ̀ èèyàn, òun wá lọ́dọ̀ ọkùnrin, òun wá lọ́dọ̀ obìnrin, òun wá lọ́dọ̀ èèyàn funfun, òun wá lọ́dọ̀ èèyàn pupa, òun wá lọ́dọ̀ àfín, òun wá lọ́dọ̀ èèyàn dúdú, òun ò rí nǹkan yẹn gbà. Ó wá ń ta ni mo fẹ́ lọ képè báyìí. Tó bá dẹ̀ ti rẹ̀ wá, bá a ṣe máa ń ṣe náà nu. Ìgbà tá a bá wà lójú kan, tá a bá ń rọ́pá tó àrọ́pá tó àrọ́pá, gbogbo èèyàn máa takò wá. Á dàbí ẹni pé àwa nìkan ra ń bá jà, á dàbí ẹni pé àwa nìkan náà wà lójú kan. Ẹ wá wo ohun tó wí. Èmi ó gbé ojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Mo fẹ́ gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ ìyanu, ìrànlọ́wọ́ ìtura, ìrànlọ́wọ́ ìgbéga, ìrànlọ́wọ́ àṣeyọrí. Wọ́n ló ní. Níbo ni ó ti wá? Ó ń béèrè ni o, ó ń béèrè ni o. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Òun wá rànlọ́wọ́ lọ́dọ̀ èèyàn, wá lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́run lè rán èèyàn sí ọ.
Wá lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run lè bẹ́ èèyàn kan sọ̀rọ̀ pé kó lọ sí ọ lóore. Wá lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run lè dìde fún ọ pé ìwọ ọkùnrin ó yá lọ sí lágbájá lóore. Wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run kó tó wá lọ́dọ̀ èèyàn. Ẹ wá máa wo, ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run àti ayé. Ẹni tó mọ kọ̀nọ̀fín gbogbo nǹkan kan, tó mọ òkè, tó mọ ìsàlẹ̀, tó mọ ohun gbogbo, tó lè so ohun gbogbo, ibẹ̀ ni ìrànlọ́wọ́ mi ó ti wá. Ẹni tí Ọlọ́run ti tó, ẹni tó jẹ́ pé kò ní ìdí pé wádìí nǹkan kó tó rídìí nǹkan, òun ló dá ọ̀run, ló dá ayé, òun ló dá gbogbo nǹkan nú ayé, òun ló dẹ̀ dá àánú, ló dá ìrànlọ́wọ́, ló dá ìgbéga, ló dógo, òun ló dá àṣeyọrí, òun ló dá májẹ̀mú, òun náà ló dá àánú, ó dá ọ̀pọ̀ nǹkan. Ó wá ní ọ̀dọ̀ rẹ̀ ni màá ti wá. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa tí ó dá ọ̀run àti ayé wá. Ní tí mo fẹ́ kó o fọkàn sínú ọ̀sẹ̀ inú o, Ọlọ́run tó dá ọ̀run àti ayé yóò fìrànlọ́wọ́ bọ́ sí i, á fàánú bọ́ sí i. Tọ́lọ́run bá ràn ọ́ lọ́wọ́, tó bá gbé ọ dìde, tó bá gbé ọ ga, ìyanu gbáà ni. Tọ́lọ́run bá sọ ọ́ dèèyàn, ìyanu gbáà ni. Tọ́lọ́run bá bùkún fún ọ, ìyanu gbáà ni. Tọ́lọ́run bá sọ ọ́ dolókìkí, ìyanu gbáà ni. Tọ́lọ́run bá lè pàṣẹ ìtura sáyé rẹ, ìyanu gbáà ni. Gbogbo yín, ẹ̀yin àtọmọ yín, ẹ̀yin àtọkọ àtaya yín, Ọlọ́run pàṣẹ ìtura sáyé yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ́kọ tẹ̀ rọ́kọ, níbi àkókò tí mo ń gbàdúrà yìí, bẹ́ẹ̀ ṣe ń ṣàmì pẹ̀lú mi, ẹ rọ́kọ rere lórúkọ Jésù. Ẹ ti bímọ, ẹ̀yin ọkọ yín jọ fira yín lẹ̀, bóyá ọmọ kan, bóyá méjì, bóyá mẹ́ta, ó dẹ̀ ń wẹ́ nìkan tó kàn tí ẹ fẹ́ so mọ́, tẹ́ ẹ fẹ́ jọ wà, Ọlọ́run ó darí ẹnìkan sí ọ. Ó ti ń dàgbà, ó ti kù wọ́ nìkan, ó dẹ̀ nílò aláàánú tẹ́jọ́ máa sọ̀rọ̀, tẹ́jọ́ máa gbé. Ọlọ́run ó darí ẹ̀ sí ọ. Gbogbo iṣẹ́ yín tán ti bàjẹ́, ọ̀run ó tún ṣe lórúkọ Jésù. Torí pé Olúwa ti sọ pé èmi ni mo lè ràn ọ́ lọ́wọ́, èmi mo lè pa ọ́ mọ́, èmi mo lè kó ọ yọ. Yóò dẹ̀ kó yọ lórúkọ Jésù. Ọ̀sẹ̀ tuntun yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún yín, ọ̀sẹ̀ ìgbéga ni ó jẹ́ fún yín. Gbogbo ọwọ́ ìnira àti agbára ìnira láyé ẹnikẹ́ni nínú yín, mo pa á láṣẹ kó fa yín sílẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run wá sálábù lórí yín o, yóò sálábù lórí ẹ̀mí yín o, yóò sálábù lórí àgọ́ra yín o. Gbogbo tẹ́ ẹ ní tó mí tí ò mí, Ọlọ́run ó fa ààbò wárí lórúkọ Jésù. Jẹ́ kí n sọ fún ọ, kò síbi àlè lọ́mọ́ lẹ́yìn Ọlọ́run. Ìjọba ti fẹ́ẹ̀lì. Ẹ̀wọ̀n ọmọ tán jí gbé yìí, Ọlọ́run nìkan la lè ké pè. Ọlọ́run ó dẹ̀ yọ wọn lórúkọ Jésù. Torí àwọn ìjọba ọ̀kan tí ẹ̀ náà ní wa, wọn ọ̀kan tí ẹ̀ mọ̀ pé yà ń jọmọ mẹ̀kúnnù, wọn ò mọ ẹni tó lè ná ní wa nìkan lọ́lúwa, because òun lọ́dọ̀ ọ̀run àtayé. Ìjọba orílẹ̀-èdè ọ̀dá kankan kò rí nǹkan kan dá, nǹkan ń dá ìdákúdá ni wọn ò rí nǹkan gidi dá. Ẹni tó lè dá nǹkan gidi lọ́lọ́run. A dẹ̀ gbàdúrà pé gbogbo ọmọ tán wà nínú igbó yìí, Ọlọ́run ó yọ wọ́n lórúkọ Jésù. Àṣẹ ọ̀run àti agbára tó ju agbára lọ yóò lọ gbà wọ́n lọ́wọ́ ajínigbé. Gbogbo àwọn tíṣà wọn àtàwọn náà, Ọlọ́run ó dẹ̀ dẹ́kun gbogbo nǹkan bíi, yóò dẹ́kun ẹ̀ lórílẹ̀‐èdè yìí, yóò dẹ́kun ẹ̀ stéètì yìí. Mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run nìkan ló lè pé o, ó nìkan ló lè ṣèrànlọ́wọ́ fún wa o, ó nìkan ló lè dá wa lóhùn o, ó nìkan ló lè bìkítà fún wa o, ó nìkan ló lè dá sọ̀rọ̀ wa. Ṣé o mọ̀ pé Ọlọ́run ń bẹ? Tó o bá mọ̀, gbàgbọ́ lónìí o. Àwọn wòlíì kan ti ṣe ọ́, wọ́n ti ṣe bákan sí ọ, wá nítorí ẹ̀ kanra mọ́ Ọlọ́run. Nígbà tí mò ń gbá sáré kátáyé mi ò ní túmọ̀, nígbà tí mò ń sáré ká tí mò ń wá ti já náà àti jẹ́yàn. But ìgbà míì tí wòlíì bá ṣẹ̀, màá mọ kara mọ́ Ọlọ́run, màá mọ ń sọ, mo lè ní lọ ṣọ́ọ̀ṣì mọ́, ń gbàdúrà mo jáde, ń ṣe kankan mọ́. Wo Ọlọ́run bẹ́ẹ̀ o. Tí ò bá sí, ò lè jí láàárọ̀ yìí. Tí ò bá sí, ò lè gbọ́ràn. Tí ò bá sí, á ti gbàgbé rẹ. Tí Ọlọ́run ò bá sí, ta ló fẹ́ jí ọ? Mọ́ rò pé Ọlọ́run ò sí o. Tó bá gbọ́ pé Ọlọ́run ń bẹ, ẹsẹ̀ Bíbélì méjì ni mo fẹ́ kó o máa ṣàṣàrò lórí ẹ̀. A sì máa kàyókù, á tó túmọ̀ ẹ̀, máa ṣàṣàrò lórí ẹ̀, kó o dẹ̀ gbàdúrà pé ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa jẹ́ n rí tèmi ṣe, má jẹ́ n bọ́wọ́ o, ẹbí má jẹ́ bọ́wọ́ o, ọmọ má jẹ́ bọ́wọ́ o. Àwọn asọ́nifinipawó, kólúwo gbé wọn dè láàyè. Àwọn asọ́nifipawó yóò ti yí ọ. Àwọn asọ́ni sọni, àwọn asọ́ni múni sọni dọlọ́ kán bá dọlọ́rọ̀, kán fìyà kán pa ìdílé kan lẹ́kàn bá dọlọ́rọ̀. Ọlọ́run ó yà wọ́ àti wọn, wọn ò ní rí ọmú, ọwọ́ ayé ò ní bọ̀. Mo fẹ́ kó mọ̀ pé àdúrà òun ni ó lè ṣe, ṣùgbọ́n ta ló fẹ́ gbàdúrà sí? Ọlọ́run ni. Òun lọ́dọ̀ọ̀run àtayé, ń bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ rẹ ti lè wà, òun ló lè dá sọ̀rọ̀ rẹ̀. Tí wòlíì bá lòun fẹ́ ràn ọ́ lọ, ó ń ṣeré ni. Ẹni tí ń ran ni lọ́lọ́run ti ń bẹnu wòlíì, ẹni tí ń bá ní ṣe lọ́lọ́run ti ń bẹnu ẹ̀, ẹni tó lè dá sọ̀rọ̀ ẹni lọ́lọ́run ti ń bẹnu ẹ̀, ẹni tó lè ṣe láṣẹ kún ẹ̀kúnrẹ́rẹ́ òun lọ́lọ́run ti ń bẹnu wòlíì o tàbí nínú pásọ̀. Mo gbàdúrà pé àṣẹ ìpè, àṣẹ ìyanu yóò ṣàwárẹ̀ lórúkọ Jésù. Bó ṣe ń wo péèjì yìí tó ń subscribe síbẹ̀, gbogbo ohun tó ń wá pátá, Ọlọ́run ọmọ sínú ẹ̀ fún ọ. Ẹ dẹ̀ máa comment, kẹ́ ẹ máa comment bẹ́ẹ̀ bá ṣe ń rí, ẹ máa comment.
Àwọn nǹkan kan tẹ́ bá tún fẹ́ bá a sọ, bóyá prayer point yín, ẹ kọ síbẹ̀, ẹ kọ bẹ̀, gbogbo ẹ̀rí màá wò bẹ̀ màá kà ń dẹ̀ fọ̀rọ̀ yín ní àdúrà, gbogbo yín pátá lẹ̀ jà náà, ọkàn yín ó dẹ̀ balẹ̀. Á tún jọ gbàdúrà papọ̀, á wòjú Ọlọ́run, á gbàdúrà, gbogbo ìlérí ọjọ́ tó ti pẹ́ yóò ṣẹ mọ́ ẹ lára. Ẹ̀yin ọmọ májẹ̀mú dà, ó yẹ padà wá sọ́dọ̀ Ọlọ́run. Olúwo ṣe ọmọ májẹ̀mú náà máa ń yọ lẹ́nu, ọmọ ìlérí náà máa ń yọ lẹ́nu, torí ògo iná ni. But ó rògòlò, ilẹ̀kùn ó sì fún ọ, ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Bí o ṣe ń gbàdúrà lónìí, ọ̀sẹ̀ máa dùn fún ọ lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá lọ́sẹ̀ ò ní dùn fún ọ, Ọlọ́run ó bò wọn ṣubú. Ọlọ́run tó tẹrí ọ̀tá mi ba, wọn èkú tán o, wọ́n sì wá o, ṣùgbọ́n wọn lágbára lórí mọ́, yọ tẹrí ọ̀tá tẹ̀yìn náà ba. Gbogbo ẹ̀yin ọmọ ológo tẹ wà ń bì, gbogbo ẹ̀yin ọmọ tẹ lásìkí tó jásìkí yan yọ, tẹ ní ìràwọ̀ tó pọ̀ lára, tó jẹ́ ìràwọ̀ yẹn tàn, ìràwọ̀ yẹn tàn lórúkọ Jésù. Ilẹ̀kùn àná dẹ̀ sí fún ọ, olùrànlọ́wọ́ ti dé, kí lórúkọ rẹ̀? Jésù. Yóò dẹ̀ ràn ọ́ lọ́wọ́, á dá sọ̀rọ̀ rẹ̀, á gbé ọ dìde. Sẹ̀lẹ̀ gospel, ẹ pàdé wa ń bẹ̀, Olúwo bùkún fún ọ. O ò ní wá lásán, o ò ní gbọ́ kínní lásán. Bó o bá ṣe ń gbọ́, ìdáǹdè ọmọ wa, ìtura ọmọ wa, ìgbéga ọmọ wa, ìyanu ọmọ wa, bẹ́ẹ̀ ni yóò rí. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.